16, wọ́n ní ẹ jẹ́ á gbé níbi tá a mọ̀ lọ síbi tá a mọ̀. 16 jẹ́ òǹkà tí a lè sọ pé 16, wípé 1, 2, 3, 10, 11, 12, 13, 14, tí 15 tó fi di 16, òǹkà kọ́ lè yùn. Ṣùgbọ́n tí wọ́n bá ní 16 16, a ti mọ̀ pé ìwádìí ni, ọ̀nà kan táwọn fi ń b'Elédùmarè sọ̀rọ̀ ni ìní 16, tó dẹ̀ jẹ́ pé ó wọ́pọ̀ láàrin obìnrin, bó tiẹ̀ jẹ́ pé àwọn ọkùnrin náà wọ́n ń da 16. A lè pẹ́ 16 náà fúnra ẹ̀ ní ìdáfá. Kí ni mo sọ fún pé ní ìdáfá? Tí wọ́n bá ní ní ìdá ifá, ifá fúnra ẹ̀ ní ohùn Elédùmarè. Ìwádìí ọ̀rọ̀ lẹ́nu Elédùmarè ní ìdá ifá. Nínú àwọn ọ̀nà kan táwa máa ń gbà dáfá náà ní ọ̀nà 16. 16 yìí, owó ẹyọ ní àmì rẹ̀. Ṣùgbọ́n alọ́wọ́pọ̀ láàrin àwọn obìnrin nítorí pé obìnrin ló kọ́kọ́ dá. Ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sí Olóyè Ayùn ìní Ọ̀rúnmìlà ọkọ rẹ̀ ló kó 16 lé lọ́wọ́. Kí nìdí? Gbogbo òòṣà pátá ní ní ọ̀nà tí a máa fi b'Elédùmarè sọ̀rọ̀. Láì jẹ́ àtàbùkù òòṣà, tá a bá pè wọ́n ní àwọn Ọ̀ṣun ṣe kan, kì í ṣe àtàbùkù. N tá à ń sọ ni pé tó bá wò sùn ó rí ẹ̀mí rẹ̀ ti rìnrìn àjò lọ sí ọ̀dọ̀ Elédùmarè, ó ń gbọ́ ọ̀rọ̀, ó ń gbọ́ ìmísí, àwọn afẹnusọ. Bẹ́ẹ̀ lọ́sùn, bẹ́ẹ̀ ni gbogbo mọ́lẹ̀ pátápátá. Ilé ayé ń fẹ́ àmì, wọ́n fẹ́ ẹ̀rí, torí ìgbàgbọ́ wa kì í rinlẹ̀ púpọ̀. Àwọn èèyàn máa ń dà gìrìgìrì lọ́dọ̀ Ọ̀rúnmìlà tó jẹ́ ọkọ Ọ̀ṣun ju Ọ̀ṣun lọ. A sì máa dùn Ọ̀ṣun pé kí ló dé? Kékeré rí wọ́n rí nǹkan kan dà, ṣé Elédùmarè wá bóun náà sọ̀rọ̀ ni? Ọ̀rúnmìlà sì sọ fún pé bólúkàlùkù ṣe ẹranko wá ní jẹ́ tiẹ̀. Ọba ní kò burú, ọ̀ dákun o, ọ̀ fẹ́mi náà ní nǹkan, báwọn nǹkan kan kémi náà máa dà. Nígbà tí mo máa ń dà, bí n tí mò ń dà ń ní sọ̀rọ̀ ni, bẹ́ẹ̀ mi ni mò ń sọ̀rọ̀ nu ni kò kàn mọ́. Bí n tó ń bá sáà sọ tó bá ti dá, ó ti mú bóun fàṣẹ sí i. Ohun tí Ọ̀rúnmìlà bá ti dẹ̀ tó bá ti ṣe pẹ̀lú àṣẹ Elédùmarè ni. Tó bá fẹ́ ṣe nǹkan míì tó fẹ́ burú, yóò dá fásí wò, yóò rúbọ rẹ̀, yóò dẹ̀ di àṣẹ. Ńlọ́fà tí Ọ̀rúnmìlà tó fi kó 16 lé Ọ̀ṣun lọ́wọ́. Wípé tó o bá ti ṣèmí sí tiẹ̀ sí, tó o bá ti dà, yóò mọ sọ̀rọ̀, ayé ó dẹ̀ gbà ẹ́ gbọ́. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ibi tí 16 náà tó lágbára sí tá a fi gbọ́dọ̀ fojú di,